الله يرحمها في أحسن صور. بسم الله. Ẹni gbàyè ṣeré, ikú apá wọn kú. Gbogbo ẹni gbàyè tó ṣe bàjẹ́, ikú apá wọn yẹn lápá tán.
Ẹni gbà yẹn ṣeré, ikú apá wọn kú.
Tó ṣeré, Dandan ni.
Gbogbo ẹni gbà yẹn tó ṣe bàjẹ́, ikú apá wọn yẹn lápá tán.
Ẹni gbàyè ṣeré, ikú apá wọn kú. Ẹni gbàyè ṣeré, ikú apá wọn kú. Gbogbo ẹni gbàyè tó ṣe bàjẹ́, tó ṣe bàjẹ́, ikú apá wọn yẹn lápá tán o.
Ẹni gbà yẹn ṣeré, Ikú apá wọn kú.
Kórèdé. Jẹ́kọ̀ mọ́.
Gbogbo ẹni gbà yẹn tó ṣe bàjẹ́, ikú apá wọn yẹn lápá tán.
Mélòó lẹ́yẹ ọ̀sìn ìgbà níwájú ẹyẹ àdàbà, àdàbà tó ń pè é gèdè bí pẹ́yẹ lè ò gbọ́, gbígbọ́ ló fi ṣàìgbọ́ òye ní kọ́lá ṣe bọ́lá tó ń wí lónìí, eré tó bá ṣe lànà ṣóun ló máa kú lónìí o. Ṣìfàwòrán mọ́ ní sọ̀rọ̀ rẹ̀ kọ́ lè máa sọ tó bá lọ tán o. Ká ṣe rere.
Ẹni gbà yẹn ṣeré, Ikú apá wọn kú.
Ẹ ṣeré. Tí ikú bá dé tán.
Gbogbo ẹni gbà yẹn tó ṣe bàjẹ́, ikú apá wọn yẹn lápá tán.
Wà bàjẹ́ Ṣẹ́ra wọn tí kò pa lápapọ̀, àwọn ni wọ́n lọ tí wọ́n ò lọ tán, tí wọ́n ò lọ tán. Tọ́ba fọmọ ilẹ̀ sáyé lọ, táwọn ará yà máa ṣe tọ́ka. Ṣẹ́rí pọ́n wáyé kó wáyé asán bíi ti ìyá tó bí ayé àtò onínú ètò ṣọ̀wọ́n láyé o.
Ẹni gbà yẹn ṣeré, Ikú
Tó ṣeré.